Ilé tiwa, ilé wa, ilé wa, oríṣiríṣi àrà ló lọ níbẹ̀.
Daddy mi, mummy pé kí n gbowó oúnjẹ wa wá.
Oúnjẹ yín?
Bẹ́ẹ̀.
Ó sọ fún mummy ní change pọ̀ lọ́wọ́ mi o, ó ti yẹ. Ẹ̀yin méjèèjì, ẹ lọ mu gàrí. Ẹ jẹ́ pé wọ́n níbi tó ń jẹ́ sí tó ń yọ lára ẹ̀. Gbogbo oúnjẹ náà yẹ́ ẹnìkan ló yọ. Báwo ṣe àjàre? Mo wà.
Ẹ sì sún kẹ́jẹ́ ń kọjá.
Má bínú, mo ti gbàgbé tírélà tó fẹ́ kọjá. Èèyàn kò sẹ́ni tí ò ti kọjá mi látàárọ̀, kò sẹ́ni tó complain. Àfọwọ́ nìkan yìí náà ni.
Bá Joshua.
Yes.
Mo ní kọ́ wọn wá bá yín kó gbowó oúnjẹ, ó lẹ́ni ká lọ mu gàrí.
Ẹ mo jẹ́ kó mọ̀ pé kò sówó lọ́wọ́ mi ni, owó pọ̀ lọ́wọ́ mi.
Bá Joshua.
Gàrí wà ní.
Bá Joshua, kò sówó lọ́wọ́ tiyín. Ẹ nà ká yín sókè tó bá yẹ pé kò sówó lọ́wọ́ yín tòótọ́.
Kí ni ká mi ní ṣe pẹ̀lú owó wa owó sí? Irú kí leléyìí? Kò sówó lọ́wọ́ mi, that's it.
Bá Joshua, ohun tẹ́ ń ṣe yìí ò dáa o. Yóò lẹ́yìn o. Yóò máa lẹ́yìn. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn.
Ó lẹ́yìn already. Eléyìí ò lẹ́yìn.
Hello, sweetie.
Baby mi, baby mi, yé ọmọ yìí. Ó kàn tó gbé kejì wá, gbé kejì wá.
Oh, darling, mo ti ṣe tán. Mo fẹ́ lọ sọ́jà.
Ọmọ tó ṣẹlẹ̀.
Okay.
The cash tó wà lọ́wọ́ mi ń bí, mo kó sínú yìí nítorí ọ̀jọ̀gbọ́n ẹ̀pọ̀ wọn àti ìwà tọmọ ẹ̀. Ó fẹ́ kọjá ń bì. Mo láti máa ti gbé tírélà ní súnmọ́ ni.
Kò wá gbà wọ́n.
Màá sá máa wò díẹ̀. Eléyìí, ẹ wàá fi gbé ọ̀kadà.
Okay, kí n gbọ́ Ẹ̀rù ti sáré bà mí pé àkíkúrò bẹ́lẹ̀ ń ṣe.
Ẹ fi gbé ọ̀kadà. Láíláí, fi gbé ọ̀kadà So màá transfer sí ẹ.
Okay.
Gbogbo nǹkan tó bá ra oúnjẹ ni.
Ah, má worry.
I trust.
Wo, ah, má jẹ́ kí n sọ̀rọ̀. Wá ti rí i lọ́gá wọ̀ pé ó ti ṣẹlẹ̀. Àkárí.
Ẹ lọ moderate ni. Kò sí ní tírélà máa fẹ̀gẹ̀ fẹ́ jẹ lọ́bọ̀.
Darling.
Yes, love.
Sórí gbogbo oúnjẹ tó ń wò yìí is for you.
Oh.
Yes, although àjọ máa jẹun ni o, ṣùgbọ́n nǹkan tó bá ti pick bíbá, òun lájọ máa jẹ.
Okay.
Ṣé kí n ṣí fún abo máa ṣe fúnra rẹ̀?
I know, ah, ah. Wọ́n máa ṣe kí mi máa fojú tó, kí n máa fojú mú ìtọ́wò mi.
Okay, bo ni kí n ti start yẹn lọ? Okay, let me start from this place.
Oh. Look at the aroma.
Ó pọ̀.
Ó pọ̀, ìrẹsì nìyẹn o.
Yes, that's nice.
Oh, no wàhálà.
Kí ni kí tún ṣe o? Ah.
Oh, that's my favorite soup.
Eh.
Ilá mi nù. Ọbẹ̀ tí mo fẹ́ràn jù.
Kó tó fẹ́ mọ̀, èmi náà mọ̀, èmi náà mọ̀. Ẹ ṣé kí n gbé wá sọ́dọ̀ ẹ̀ àbí kí n kọ́kọ́ ṣí gbogbo ẹ̀ náà?
Let's begin from here.
Okay, ká bẹ̀rẹ̀ láti ìgbà.
Gbé yẹn wá.
All right.
Gbẹ̀gbẹ̀.
Yes. Kí ni kí tún ṣí yẹn náà? Okay. Let me open this one. Let me open this one.
Oh, ẹ̀bà nìyẹn, ẹ̀bà tó ní gàrí nú.
Let me open this one.
Okay.
Yeah.
Oh, iyán. Iyán, iyán, iyán.
Iyán.
Iyán tó funfun lálá.
Iyán.
Iyán tó wẹ̀wù ẹ̀gúsí.
Oh, Okay, Coming.
I go, yes, I go for that. Ah.
Oh, yeah, let me bring this.
Juwa, juwa.
Yeah.
Juwa.
Ah.
Okay, now.
Okay, eléyìí ni mo ti ṣe.
Oh, what's that?
Close your eyes.
Ah, okay. Láì ṣe pé o fẹ́ fún mi lórúkà. I have done that.
You can open your eyes now.
I can now open the eyes.
Yes.
Oh. Oh.
Ọbẹ̀ tó dùn owó ló pa.
Bẹ́ẹ̀ni, èmi ò tiẹ̀ ní fowó ròyìn.
Ah, kó má kọ lójú.
I know how much I give.
Yọ̀ wá wá wá.
Oh. Ah, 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 ah. Ah,
Ah. Ah. Ah.
Gbogbo ẹ̀ tán, tán díẹ̀ ni wọ́n. Sorry, let me give you.
Thank you.
Please do wash your hand, please.
All right.
Olójú burúkú tó wá fi ń wò mí báyìí.
Ẹ jọ̀ọ́, ṣọ́ máa rojú ojú ni? Darling, ṣọ́ máa rojú ojú ni?
Ẹ Àṣàbí ológe, òtútù dé.
Kí ni mo ṣe?
Yàrá kó ń ká kú jẹun tiẹ̀ ní o.
Kó ní kálukú jẹun tiẹ̀. Nígbà òfun lówó adúrú owó tó fi gúnyán.
Ogun yan òun nìkan náà ló tún ṣe jollof rice síbí.
Ah.
Òun nìkan náà ló tún mú ẹ̀bà tó tẹ̀ síbí báyìí.
Má break àwọn ọkọ mi na, what's your problem?
Mo wá bẹ́ẹ̀ kó o fún mi lówó, oníkòsí kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀. Gàrí ṣó ti rí? Gàrí ni mo fẹ́ mu.
Mi sọ pé kò sówó lọ́wọ́ mi, manage body ẹ̀. Ohun tó kó jọ síbẹ̀, ohun tó wà láyà, ohun tó wà lẹ́sẹ̀, ohun tó wà nídìí.
Ó ti pọ̀ jù.
Lọ́pàá rẹ̀ ni.
Kí ló dé? Ṣógun láyé ni.
Lẹ́nu rẹ̀.
Lọ́pàá rẹ̀.
Ẹjọ́ tiẹ̀ kọ́, ẹbí ta wá ni.
Ẹ madam, wọ́n ti fún yín lówó tí yín, ẹ̀yin lẹ ṣòwò yín bó ṣe wù yín. Ẹ dẹ̀ mọ̀ pé ọkọ mi.
Sọ́kọ rẹ̀ àbọ́kọ wa.
Ṣùgbọ́n ẹ̀yin lẹ ṣáà lọ láti
Bí léèrè ló fún mi, sóò fún mi lówó. Òun kówó fún òun nìkan ní gbogbo ìgbà. Sóò fún mi kọ́bọ̀ ò fún mi.
Ah.
Ẹlẹ́dàá mi á dáa fún gbogbo yín.
Torí ọ̀rọ̀ tó sọ yẹn, bring it there. Ọ̀rọ̀ tó sọ yẹn, you have to kò jẹ́ kó ogun.
Ah, níṣojú wọ́n fún yín lówó.
Mo fẹ́ lówó. Listen, listen. Tó bá ní mi ò fún ẹ lówó.
Jọ má sọ òyìnbó ranù fún mi, sọ Yorùbá tí mo gbọ́.
Ah, ah.
Ok, filẹ̀ filẹ̀. Tó bá ní mi ò fún ẹ lówó eléyìí, ẹ fine, mi ò tí ì fún ẹ lówó. But gbogbo tó fi tó ìta ló ń fún ẹ lówó, ta ló ń bọ́ ẹ?
Ẹlẹ́dàá mi á dáa fún méjèèjì o.
Ọkọ mi. Ẹ tiẹ̀ try.
Láti mo ti gbéyàwó mi wọlé, ẹ̀tọ́ mi ni láti tọ́jú òun.
Àbí ẹ tiẹ̀ try jàre, ẹ wo bẹ ṣe bó máa ìtọ̀ ṣe ijó tó yìí.
Lẹ́nu rẹ̀.
Ẹ wo gbogbo ẹ̀yìn.
Lẹ́nu rẹ̀.
Ẹ wo gbogbo wájú.
Lẹ́nu rẹ̀.
Ah, ó ga o. Ah, Ọlọ́mọ ẹ̀kẹ́ alájẹsẹ́.
Ẹjọ́ rẹ̀ kọ́. Ẹjọ́ rẹ̀ kọ́ bí òṣèjọ́ àríyálé kọ̀yàwó. Orí bó ṣe ń sẹnu tó ló ń jẹun.
Ẹ ti lò gba ti yín, ẹ jẹ́ kémi náà lò gba tèmi.
Ìwọ ló lò gba tiẹ̀. Ó lò gba tiẹ̀ tó bá dàbí èkó.
Ẹ jẹ́ lò gba tèmi.
Ó lò gba tiẹ̀.
Ẹ máa dán.
Ẹlẹ́dàá mi á dà fún ẹ̀yin oníràdàdà méjì.
Ẹ jẹran. Ẹ wá jẹja.
Ẹjọ́ yín kọ́.
Jàkàjàkà.
Ẹ jọ, kílẹ̀ bí mi. Àkókò mi ni mò ń lò yìí náà.
Kílẹ̀ bí mi? Ṣé mi ò ṣe dáadáa tó láàárín àwọn méjèèjì?
Kí lẹ̀bi mi? Ṣé nǹkan tọkọ mi ń ṣe fún mi ìṣòdà?